Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Money with food ń tẹnu ń jẹ, wàá tà.
Ẹ̀rí sọ mọ́ mi.
Wàá tà with 5,000. Ẹ lọ wo pé mi ní kẹ́ follow ẹ̀, mi ò ní ṣe pé kẹ́ follow ẹ̀, but ẹ lọ kọ́ lọ kọ́gbọ́n.
Ní bọ̀bọ̀ yẹn, mummy, mummy, ṣe rí nǹkan táwọn Ìgbò tó fi lọ ju Yorùbá lọ nìyẹn.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa ń gbọ́rọ̀.
Ṣé wá rí bí bọ̀bọ̀ yẹn ṣe wá ń ṣe yẹn, ṣe mọ̀ pé òun tún ń ṣe láti fi motivate àwọn èèyàn pé ìwọ náà lè wá nǹkan ṣe. Ṣé rí ká ní Yorùbá ló gbé gbà kínní yẹn, ẹ ti réèyàn tó máa ti jáde tó máa bàjẹ́ pé oúnjẹ poison wà bẹ́ẹ̀, májèlé wà bẹ́ẹ̀, ikú wà bẹ́ẹ̀, àrùn wà bẹ́ẹ̀, ìbànújẹ́ wà bẹ́ẹ̀, eegun owó wà bẹ́ẹ̀, láti kọ̀wé pé kò gbọdọ̀ gbé rí.
Ṣe rírú àwọn sórí ẹni tí wọ́n bá ṣe yẹn fún, a jẹ́ pé òun ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn. Ṣé ẹni tó bá ń bú Lizzy Anjorin sìn nínú àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ ìsọnù, àwọn oní cut and sew ìsọnù, àwọn oní student ìsọnù tó ń sọ̀rọ̀ sórí cut and sew yẹn, ṣé màá wá mọ̀ wọ́n, màá ní kéèyàn kan lọ ro oúnjẹ lọ́wọ́ wọn?
Kẹ̀kẹ́ láwọn tó ní àwọn ṣe síbẹ̀ níwájú ìlàtọ́ lọ wọ́n mi, you won't believe me pé mi ò gbọ́ tape wọn yẹn rí o. Mi ò gbọ́ rí, mi ò dẹ̀ fẹ́ gbọ́.
Ẹ̀kọ̀ọ̀kan tó bá ń wá, Mo máa ń gbọ́.
Torí ẹni tó ń upload ẹ̀ gan, mi ò tiẹ̀ fẹ́ dọ̀dọ̀ ẹ̀.
So
Àti tó bá fẹ́ flag, tó bá fẹ́ flag náà, mo máa ń prefer kí pa Yèyé Mẹ̀ṣọ́ tí mo kọ́ ní flag yẹn kó lọ flag page yẹn, because gbogbo àwọn page tó ti jẹ́ page òkú ayé tó yẹ pé oríire ò ṣẹlẹ̀ ń bẹ̀rẹ̀ jorí burúkú lọ. Èmi ò láì kéde máa visit irú àwọn page bẹ́ẹ̀, so mi ò fẹ́ mọ àwọn tó ń sọ̀rọ̀ àwọn gbogbo wèrè yẹn, olórí burúkú ni gbogbo wọn.
So irú eléyìí sì kò sí nínú Fracas, kò bá yàn kankan ṣe nǹkan kan.
àwọn ayé wọn ti bàjẹ́. Táyé wọn ò bá bàjẹ́, wọn ò ní jókòó. Mummy, iṣẹ́ lẹ́jẹ̀ kí n sọ kíní kan fún yín. Wọ́n máa sọ pé ogun ìdílé ń tẹ̀lé èèyàn, ogun ilé ìyá, ilé bàbá, ogun àfọwọ́fà ló ń tẹ̀lé àwọn Gen Z ń sìn. Ogun àfọwọ́fà ni, kì í ṣe ogun ìdílé. Ogun àfọwọ́fà ni. Ẹ tó bá dẹ̀ lọ fọwọ́ ara ẹ̀ fọ ogun ẹ, you enjoy it while it lasts. You can be enjoying it now that you are making people cry, but you will surely reap what you sow. Everybody is sowing seed on this social media. Either good or bad, we will surely reap what we sow. Ṣé kan tí mo sọ yé yín, màámi?
Ó yé mi.
Ṣe rí àwọn ọmọ ìsìn, ó dàbí ìgbà tí àwọn kí gbogbo èèyàn bá bímọ, mummy, everybody gbọ́dọ̀ fọmọ ní education. Ṣọ́rọ̀ mi yé yín? Hello ma.
Mo ń gbọ́ ẹ, mo ń gbọ́ ẹ, mo wà pẹ̀lú ẹ̀yà mi, mo ń ṣe hun.
Ẹ̀hẹ́n, tí àwọn èèyàn bá bímọ, everybody ló fẹ́ fọmọ lẹ́ education pé à ẹja mọ́ ọmọ lọ school láti jẹ́ lóṣìmí wọ́n bọ́ primary school from there now, mami, whereas gbogbo ọmọ tó lọ sí school kọ́ ló máa fi school ṣoríire.
Of course, kì í ṣe pé.
Sọ̀rọ̀ mi yé yín? Ẹlòmíì wà, kì í ṣe orí ìwé ló gbé wáyé, business ni, àbí kó kọ́ iṣẹ́, àbí kó ṣe nǹkan, iṣẹ́ ọwọ́ ẹ̀ ló máa fi ṣoríire, but kò ní mọ̀. Á ṣàṣọ pé òun náà fẹ́ lọ sí school.
Ah, wo Lumini, mi ò mọ story Lumini o.
Òun ló dífá fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ṣe tán ní school tí wọ́n
Mo fọwọ́ àtọmọdé ẹ lẹ́nu. Gbogbo àwọn fashion designer yẹn, ṣé nǹkan tó kọ́ nìyẹn ni? Ẹlòmíì inú wọn lọ́ọ̀yà ni.
Àdá fún yín, màámi. Ṣé nítorí pé ayé ti dáyé pé àwọn èèyàn ń wọ fashion tẹ́lẹ̀, wọ́n máa sọ pé ọmọ mi ò lè kọ́ tẹ́lẹ̀ o, ìwé lọmọ mi máa kẹ́, ìwọ ni wọ́n máa na ọmọ wọn.
Àtúní kan náà.
Ọmọ mi tọpọlọ ò gbé sí.
A ní kan náà tó ń pèrè ní foodies, lọ́ọ̀yà nìyẹn o, ìyá àbèjì, ó ń ṣe yátì nínú oúnjẹ, ó wà lórí Facebook yìí o. Lọ́ọ̀yà ni ó lọ law school o, ó ní masters in law o. Kò fi lọ́ọ̀yà yẹn, kò fi law yẹn, kò fi ṣiṣẹ́ ọjọ́ kan o. Oúnjẹ tí grandmother ẹ ti kọ́ ló bẹ̀rẹ̀ sí ní kọ́kọ́ wá sè lórí Facebook kó tó di pé àwọn èèyàn ọ wá sọ di olóúnjẹ.
Ẹwò yẹn ń sìn torí pé Pẹ̀lú bó ṣe ń kàwé yẹn, á ti fọnú ẹ̀ mọ̀ pé tú oúnjẹ ló máa fi dìde, ó dẹ̀ ń wo oúnjẹ yẹn. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìsìn, màmí, bí àwọn ṣe ń dáná, wọn ò ní fojú sí. Wọn á wò pé àwọn máa ní ìsìn, ṣé wọn máa fowó kọ́ oúnjẹ lọ́wọ́ ìdábàsì àbí ìdábàṣì àbí báyìí
Bẹ́ẹ̀ni, àtọ́bá tiẹ̀ mọ̀ ìdábàsì ó mọ ni, ó ní Telegram page tó jẹ́ pé ó ti ń kọ́ wọn lóúnjẹ, 35,000.
Ṣebí ẹ̀kọ́ tó dúró gbà lọ́wọ́ ìyá, ṣé wọn á máa fowó kọ́ máa fagídí tún kọ́ lórí social media náà? Ẹni tó ń kọ́ wọn gan, màámi, ọ̀nà kì í ṣe ọ̀rọ̀ tẹnu ẹ̀ẹ́dẹ́. Mi ò ṣe Guinness record o. Ìdábàsì ò lè sóúnjẹ, kí sì sóúnjẹ kọ́ má sọ pé oúnjẹ méjì lóúnjẹ lọ fífọ́.
But Nǹkan tí mo nǹkan tá à ń sọ bẹ́ẹ̀ ni.
Sọ̀rọ̀ mi yé yín? Ibẹ̀ ẹ̀kọ́ là ń lọ Náà nǹkan tí mo fẹ́ fàyọ ni pé, màámi, ṣé rí bọ̀bọ̀ tẹ ṣó yìí, in fact, mo fọ́ fún un, mi ò parọ́ fún yín, because mo máa ń like ọkùnrin wa hardworking, kó dẹ̀ wà proud of nǹkan tó ń ṣe. Ṣé wá rí àwọn ọmọ tẹ̀yìn wọn advice lórí social media yìí, wọ́n ti gé tí wọ́n lọ. Ṣe rí everybody, Kò sẹ́ni tó fẹ́ ṣiṣẹ́ agbára yẹn mọ́ lára àwọn ọmọ yẹn. Wọ́n prefer kó gba 20,000, kó máa ṣe audio, kó máa bú ẹni táyé ẹ̀ ti dá mọ́. Màmí, nígbà tí mo dé ọ̀dọ̀ Yèyé Mẹ̀ṣọ́, mo mọ̀ pé woman yẹn kò sí eye. Wọ́n ní pé àkísà tó bá ti dágbére àkìtàn, ìgbà abẹ́rẹ́ kan ò lè dá dúró. Kò sí bó ṣe lè tó abẹ́rẹ́ sí pé wọ́n fẹ́ràn kò lè dúró. So Yèyé Mẹ̀ṣọ́, abẹ́rẹ́ ẹ̀ ti dìde. Àbá lọ ṣe ń sọ, woman yẹn ti dìde.
Sórí.
Kì í dẹ̀ ṣe ariwo lòṣì ló gbé dìde o. Ariwo kọ́ ló gbé woman yẹn dìde. Tá a bá sọ pé ẹni tó máa ti wáyé onínàgún náà ló máa ti bọ̀ ẹ̀, ariwo ló jẹ́ kó dìde.
Zee, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Zee, ò jẹ́ nǹkan kan fún ṣọlọ́jọ́ tí mo débẹ̀, tí mo dé ọ̀dọ̀ Yèyé Mẹ̀ṣọ́, tí mo dé shopping complex ẹ̀, shopping mall ẹ̀, mo gbàgbé pé mo ní fóònù. Mo lanu báyìí, Yèyé Mẹ̀ṣọ́ á ní, "Mummy, ṣé ń sùn ni?" Mo dára mi ì sùn, mo ń wò ẹ̀ náà ni. A tún mú mi débí, ibi ni àwọn télọ̀ wá wà, ibi ni kinní kan lẹ́wà lẹ́yìn, wọ́n tún ní flat kékeré. Ah, mo ṣáà ń lanu. A ní, "Mummy, ṣé ń sùn?" Mo ní, ṣé mo lè sùn lórí ìdúró ni, Lizzy?
Kò possible.
Ṣé mo lè sùn lórí ìdúró ni? Mo ní mo gbàgbé fóònù, nítorí pé èmi fún ara mi mò ń enjoy ẹ̀mí tiẹ̀ tó fẹ́ kẹ́lòmíì gan rí ní tí mo rí wà láìtàláì níbi tó jẹ́ wípé ó dùn mọ́ mi dáadáa dé. Nígbà tí táwa ń lọ ló wá ní, "Mummy àti ẹ̀yà fọ́tò ọ̀." Mo náà rọ fọ́tò rèé, ohun tó wà lọ́pọlọ mi.
Fọ́tò ẹbẹ̀rẹ̀ lọ́wọ́ wọn lọ́jọ́ tá a kọ́ lọ àyà fọ́tò.
Mo ní ohun tó wà lórí mi yìí, mo ní máa gbé dé ọ̀run ni.
London.
Títí tí mo máa mi ò lè gbàgbé experience yẹn láyé mi. Mo no better bí mo ṣe cover ẹ̀ sí inú ọpọlọ mi yìí, mo no better ju kí n cover ẹ̀ sí orí fóònù lọ. Lizzy akíkanjú ni. Ó bẹ̀rẹ̀ láti ibi pẹlẹbẹ. Yorùbá ní ibi pẹlẹbẹ láti mọ́ ọ̀lẹ̀ jẹ. Tó bá ti ṣe é.
Wọ́n máa kọ́kọ́ rò bóyá ata bọ̀tí bọ̀tí lọ arábìnrin yẹn pé inú
Orí ẹrí Àríkẹ́ tó gan pamọ́ bẹ̀, ẹrí Àríkẹ́ tó gan pamọ́ bẹ̀, ẹni kí ló ń ṣe ń bẹ̀? Ó gan pamọ́ bẹ̀ ni, kò sẹ́ alọ́màjà. Tẹ́ bá ń gbọ́ alọ́màjà, Àríkẹ́ Adébáyọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Lady Àríkẹ́ ẹ̀ máa mi jọ, mo rí àǹtí yẹn ní December 25, ta ló bá wọn ṣe Christmas.
Mi tiẹ̀ tí.
In fact, wọ́n ní ẹran lára o. Ẹ wá rí bọ́n ṣe wá rí chúbíchúbí, wọ́n dàbí àwọn ọmọ Amẹ́ríkà yẹn.
Nítorí náà.
Mo wá wọ̀ wọ́n báyìí pé àǹtí ìkọ́rè ni.
Iṣẹ́ ló ń gbéni débi gíga o. Iṣẹ́, ẹ̀yin èèyàn mi, iṣẹ́ ló ń gbéni débi gíga.
Màmí, ṣe rí ẹni tó bá ti ga, ẹni tá a bá ti yọ orí burúkú mọ́ láyé, kò sí bẹ́ẹ̀ ṣe lè gbé wọn wọnú ọ̀dọ̀ bàbá Jagaban ní Aso Rock, orí burúkú yẹn sì máa lẹ́gì mọ́. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà lórí social media, orí burúkú ti lẹ́gì mọ́ wọn. Kìkì àyànmọ́ tó yàn ni o. So olórí burúkú dẹ̀ rèé, olóríire ló máa wá tó máa pariwo ẹ̀. Iṣẹ́ tá a dá wọn wáyé wá ṣe nìyẹn. Ṣé yèyé náà ṣọ́bọ̀ ṣe wà yẹn, èmi ò fẹ́ náà àwọn tó ń pariwo wọn kọ́ dákẹ́.
Àwọn kan má
Nítorí pé jọ́ tó bá ti dákẹ́ làwọn fúnra wọn máa rójútu ayé ara wọn. Màámi, òkè bẹ́ẹ̀ ṣe wà yẹn, ẹ jẹ́ n fira mi ṣe example. Bẹ́ẹ̀ ṣe wà yẹn ń sìn, mo á wò pé ìjíǹde ayé mi, mi ò fẹ́ wá kankan ṣe lọ́dún ayé mi, mi ò fẹ́ gbọ́njúmọ́ ayé mi. Ayé títí ẹ̀yin gangan ni mo fẹ́ gbọ́njúmọ́. Mo dẹ̀ fẹ́ máa ṣọ́ gbogbo ìrìn àjò yín, nǹkan tẹ́ bá jẹ láàárọ̀, ibi tẹ́ bá lọ, bẹ́ ṣe ń ga, bẹ́ ṣe ń gòkè, èmi ṣàfẹ́ máa ṣọ́ yín láti gbé yín ṣubú. Ṣé mo pé bí mi ṣe fẹ́ ṣọ́ yín yẹn tí mo ti gbàṣẹ́ kan nìyẹn. Now, iṣẹ́ tèmi wá gbà yẹn kò ní jẹ́ kémi rójú ráyè tara mi. Torí kí mo gbọ́dọ̀ máa sọ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, because ẹ tí ẹ gbọ́dọ̀ ga. Ẹ̀yin jẹ̀rẹ̀ tí mò ń ṣọ́ ẹ̀yin náà, ẹ̀yin fẹ́ dúró. So ẹ̀yin sì, èmi lèmi ń lẹ́yìn léré wípé ah, dí ò gbọ́dọ̀ yọ̀ mí o, dí ò gbọ́dọ̀ yọ̀ mí, ọmọ yóò gbọ́dọ̀ bá mi, o gbọ́dọ̀ fi hàn pé kékeré kọ́ ni kíní kọ́ ẹ tí get màmí, but èmi yẹn sì Lọ́rọ̀ mọ́jú mọ́ tara mi náà pé but títí yín lèmi sì màmá lé.
Mo fẹ́ get pa ni.
So àwọn tó ń lé Lizzy Anjorin yẹn, ẹ lọ wò wọ́n, ẹ sọ pé kọ́ mú achievement tó ń gbé ní Arábìnrin kan gbẹ, wọn ò ní lè gbé jáde torí pé iṣẹ́ ayé Lizzy Anjorin la gbélé wọn lọ́wọ́.
Wọn ò lè rí mú, wọn ò lè rí mú.
Àwọn ló gbọ́dọ̀ máa ṣọ́ Yèyé Mẹ́ṣọ̀. Ẹ̀kọ́ tí mo sọ yẹ yín, wọn ní lójú ráyè tara wọn. Ṣẹ́rí àwọn ọmọ student yẹn tán ni wọ́n fún 20,000 tó ń ṣe voice note, èmi ò gbọ́ voice note. Ṣẹ́rí àwọn ọmọ yẹn náà, ká ní pé wọn ò ráyè fún wọn ní 20,000, iṣẹ́ táwọn máa ṣe kú nìyẹn tó máa fi kú, tí owó yẹn lè kó jọ, kì í ṣe
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ lago ń ṣe kú ló ń jẹ́.
Gbọ́dọ̀ máa ṣe nìyẹn. Tí gbogbo wọn bá ṣoríire, wọ́n á mọ̀ pé ayé dùn bọ̀, torí pé ojú kan lọ dá wọn sí pé inú ìgbèkùn ló máa wà.
Wọ́n máa dúró sójú kan bí adágún odò.
Màámi, ṣé ọ̀rọ̀ mi yé yín dáadáa?
Ó yé mi.
Àsìgbà ni wọ́n, àwọn amúnisìn ni wọ́n. Àwọn tí Yèyé Mẹ̀ṣọ́ ṣọ́kọ́ máa sàn wọ́n nìyẹn, kọ́ máa pariwo wọn nìyẹn, torí pé kò sí bó ṣe lè pariwo olókun, ó máa ń ju bẹ́ẹ̀ ni. Kódà kọ́ pariwo ọlọ́sàn máa ń ju bẹ́ẹ̀ ni, ariwo ò kí ń polókun, màámi. So àwọn ẹni tá a dá nìyẹn pé àwọn eléyìí o, ẹrú Lizzy Anjorin tó ń sìn wọ́n wáyé nìyẹn. So ó dáa kọ́ máa pariwo ẹ̀.
Tó bá dẹ̀ ṣe ń pariwo ẹ̀ yẹn, màmí, ẹ̀ lè dé, kò sí ìyá ńlá ńlá kú bàbá ńlá kú bàbá wọn tó máa rí Lizzy Anjorin lórí ìdúró tó máa sọ pé òun kàn fẹ́ kí pé good morning.
Ọba kúnlẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀ wọn máa pàdé Lizzy Anjorin, wọ́n máa fẹ́ bá ya selfie.
Very Very open-minded lady.
Ṣé tí mo sọ yẹ yín? So, èèyàn lè gbóríire bẹ́ẹ̀ yẹn dání, màmí, kó má láwọn tó máa pariwo ẹ̀.
Sky Lolo, thank you. Thank you, Sky Lolo.
Ẹjọ́ ń pariwo, ariwo ń kọjọ́, kò dẹ̀ kí n poṣù. Ṣé kò tí mo sọ yẹ yín? Ṣé wá rí àwọn ọmọ yẹn, wọn ò ní ta ọ̀pá o, wọn ò lè ta nǹkan kan, torí tó bá ta, wọn máa ṣoríire ńbẹ̀. Ẹ wò bọ́tẹ́ sọ 45,000 bẹ̀rẹ̀ lọ́jọ́ tèmi, ẹmọ yẹn tó ti pa.
Ah, ah, almost 250 ni tó bá tún ṣe account tó.
Àdẹ̀ṣẹ̀ mú January ni. Ẹ wá wo iye tó máa pa ká tó mú December. So irú yẹn sì àti kọ́pá jẹ mọ́nù yẹn pé kò sí ní wáyé. Àwọn ọmọ tẹ̀yìn sọ tán lọ ń ṣe student àbí tán ń ṣe àsìníwáyé ni wọ́n lè máa gbókùn Kò sí kò kódà tẹ mú wọn lọ sí ṣọ́ọ̀ṣì orí òkè kọ́ lọ gbàdúrà fún wọn rárá.
Àmín.
Ìṣẹ̀dá tí wọ́n ní ẹ pé wọ́n sin Lizzy Anjorin wáyé. So wọ́n dẹ̀ gbọ́dọ̀ máa ṣọ́ Lizzy Anjorin pẹ̀lú bọ́dẹ̀ ṣe ń ṣọ yẹn, èyí lè sọ dẹ̀ ní gòkè ọ̀la ní so àwọn ló máa wà lójú kan tí wọ́n máa fi bímọ sínú ẹ̀, táyé wọn máa fi bàjẹ́ sínú
Ó rí interview ẹ̀ yẹn ni, ọmọ mi tún fine. Ó rí bó ṣe fine níbi interview yẹn. Ah, mo tún lọ, mo ní
Àdìjọ́ tí mo rí wọn sẹ́.
Oil ẹ tó fi pa tó, ó rí bó tún ṣe rí ni. Lizzy dàbí ọmọ 25 years.
Àkábíyèsí Elédùmarè.
Ah, ah.
Woman yóò dẹ̀ tí wàá sọ̀rọ̀ o, tó lọ́ máa ń sọ̀rọ̀, wọ́n máa ń sọ̀rọ̀ jù wàhálà. Woman yóò tí ì bùbá àwọn nǹkan tó ní o.
Kò sọ Kò sọ kankan.
Tẹ bá rí èyí mẹ́sàn-án sí box diamond fún mi, wọ́n ní sí ṣé mo ti rí diamond.
Ṣé wọ́n nìkan ló ṣí fún ni?
Glass àwọn òyìnbó.
Ṣé wọ́n nìkan ló ṣí fún ni? Gbogbo ẹ̀ ló ṣí fún èmi.
Wọ́n ti dé kẹ́rí box yẹn, ó tó méje, wọ́n tó lórí ara wọn báyìí, wọ́n ṣí dé ni, wọ́n á ṣí lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Mo ní, really?
Ẹni tó bá fẹ́ mọ ìdí ọlà ẹ̀, apẹ́ létí omi.
Ó pọ̀ fún No wonder báyìí èèyàn onírùkọ bẹ́ẹ̀ wọ̀ ní sọkọ ní máa wà díẹ̀ pé ó tà tíkè.
Ó ta gbá.
Olóòbùkún ni wọ́n wà díẹ̀ ni. Ah, màámi, ṣe rí bí Elédùmarè ṣe fi àṣírí Lizzy Anjorin fọ́ta tó fi mọ ọ̀nà ọ̀la ẹ̀, wọ́n ní mọ̀ ọ̀nà ọ̀la yín o.
Àmín, àti tìwọ náà.
Because ká ní wọ́n mọ igi ọ̀la arábìnrin yẹn ni, wọ́n á ti fi ṣẹ́ dáná, wọ́n á ti ṣẹ́ dáná tẹpẹ́. Tó ti yín, ká ní wọ́n mọ igi ọ̀la arábìnrin yẹn, wọ́n á ti ṣẹ́ dáná tipẹ́. Mo dẹ̀ dúpẹ́ fọlọ́ pé àsìkò tó tún fẹ́ ọkọ wọn yìí, wọ́n bí ọmọ síbẹ̀. Ṣẹ́rí ká lárábìnrin yẹn ò bímọ ni, wọ́n lè sọ pé ilé ọmọ ẹ̀ ló fi ṣògùn owó.
Bẹ́ẹ̀ni, honestly, bẹ́ẹ̀ni.
Sọ̀rọ̀ mi yé yín? Ká ní pé wọn ò bímọ síbẹ̀, wọ́n á nítorí ẹ̀ ni kò ṣe bímọ yìí, ṣùgbọ́n torí pé Elédùmarè ò fi ọ̀nà ọ̀la arábìnrin yẹn wọ̀n wọ́n, òun náà fi ń gbógun tì sódẹ̀ ìdọ̀dọ̀ kọ́ gbógun tì, torí pé ẹni tí Ọlọ́run bá gbàgbé láyé máa ń gbàgbé wọn àmì.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ntọ́lọ̀ ṣé tí gbogbo wọn bá dákẹ́ lórí ọ̀rọ̀ Yèyé Mẹ̀ṣọ́ lè ní, Yèyé Mẹ̀ṣọ́ gan yẹ kó tó lọ máa ṣètò tó pé jẹ́ kó máa dárúkọ mi, kó máa dárúkọ mi.
Nítorí bó ṣe gbárùkọ ẹ̀yẹ lọ́lá
Ọ̀pọ̀lọpọ̀ àwọn celebrities yẹn ló máa fẹ́ kó dárúkọ wọn, kó ṣàmọ́ dárúkọ, kó máa kó lè máa trend láì sanwó advertisement, káwọn èèyàn dẹ̀ jókòó, wọ́n máa sọ pé ayé Lizzy Anjorin làwọn fẹ́ sọ. Ó tó tó ló yẹ kí woman yẹn kó máa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó tiẹ̀ ń drag. Ó yẹ kó máa dúpẹ́ pé ẹ̀yin tẹ̀ ń drag mi, ẹ ṣé o, ẹ̀yin ẹ máa dúró àwọn Nollywood torúkọ wọn ti parẹ́ nínú fíìmù.
Òun ò tún bá yí ṣe fíìmù.
Àwọn tó ń gbé fíìmù lọ sinimá wọn.
Mrs Benson tó tún ṣe báyìí yẹn tún trend lọ ni.
Tó bá ti yá, wọ́n tún wá ṣe nǹkan kọ́ ṣàlè dárúkọ wọn. Wọ́n kọ́ lè máa dárúkọ èèyàn tún bọ́ọ̀dé là, káwọn kan dẹ̀ tún ṣí péjì lórí ọ̀rọ̀ èèyàn kan. Wọ́n ló yẹ kí èèyàn mẹ́sàn kọ́ máa dúpẹ́ ni pé because orúkọ wọn lè parí tí Jésù máa fi dé.
Bẹ́ẹ̀ni, ọmọ mi, bẹ́ẹ̀ni, ó tọ́ ló sọ.
So lórí ti advice ẹ̀ fáwọn èèyàn kan máa ta kíní, màámi, wọn ò lè tá ìbọ̀dé fẹ́ jẹ content creator. Wọ́n dẹ̀ ti gbàgbé pé lórí Facebook yìí, ẹni máa yó ayó, ẹni débi dẹ̀ máa pa, ẹni máa pa kù. Gbogbo wọn ló fẹ́ ṣí page, ló fẹ́ máa bú Lizzy Anjorin, ló fẹ́ máa bú àwọn èèyàn pé wọ́n lè pe monetization. Mo dẹ̀ dúpẹ́ pé monetization ti ń san 2 cents ní tó ń tẹ̀jẹ̀ ní gan lówó. Kíkálẹ̀ ti jẹ́ mí lówó láti last year, kì í ṣọ̀rọ̀ $3,000 ló wà lọ́wọ́ ẹ̀ tó dì mú. Èmi kẹ̀mú lè yá wèrè ní ẹjọ́ tó bá fún mi lọ́wọ́ wà fún kóṣì lọ.
Bẹ́ẹ̀ á máa sàn.
Kí monetization tó dé, àwọ̀ wà extremist kó tó dé, à ń survive.
A ti ń ṣe é, a ti ń ṣiṣẹ́ wa, bẹ́ẹ̀ ni.
Adẹ̀dúpẹ́ fọlọ́run. Àdẹ̀ nítorí ẹ̀wà bàtìyàn jẹ́ àwa extremist pé pàǹ bàtìyàn ìgbà tó ń sanwó gidi gan. Tọ́pẹ́ sọ fìgbà tó di owó mi mú. Ẹ̀yin orí kí wá pariwo. Mo ní tó san 5 cents fẹ́yìn náà mọ́ mi.
Bẹ́ẹ̀ ni, wọ́n sọ 2 cents, 1 cent gan pàápàá ó san ẹ́. Ó sì wà.
Ó san 5 cents fún kí láfẹ́ fi
Mo screenshot ẹ̀sẹ̀gbọ́n mi, mo screenshot gbogbo ẹ̀sẹ̀gbọ́n ẹ̀gbọ́n mi ní wá mo rí tó gbogbo ẹ̀yin tẹ́ ló ń ṣí page, especially ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, kí lẹ fi ṣé 1 cent, ṣé 2 cents yẹn lẹ fẹ́ fi jẹun?
Ẹjọ́ sí.
Ẹ jọ̀ọ́, with 5,000, go and take a clue lọ́dọ̀ ọmọkùnrin yìí. Kò ṣe dandan kẹ́ ẹ ta ọ̀pá. Ẹlòmíì lè ta bread nínú yín, ó lè jẹ́ size bread, ó lè jẹ́ ẹyin lásán lẹ máa ta. There are so many things ń tẹnu bá ṣáà ti ń jẹ.
Wọn ò ní tà yẹn.
Àwọn ẹ̀kọ́ wa bú Lizzy Anjorin.
Ń tẹnu bá ń jẹ, ń tẹnu bá ń jẹ.
Mami, Wọn ò lè tà á. Màmí, ṣẹ́rí tó bá tà á, ọ̀pọ̀lọpọ̀ wọn máa ṣoríire, but torí pórí burúkú ló lẹ́gi mọ́ wọn pé wọ́n sinmi wáyé, ẹjọ́ wọn máa ṣorí burúkú yẹn. Sọ̀rọ̀ mi yé yín?
Bẹ́ẹ̀ni.
Because tó o bá ṣorí burúkú yẹn, èèyàn ò ní dúpẹ́ fọ́lọ́run látara wọn pé, "Ah, Elédùmarè, ó ṣe ò tó dá mi lórí burúkú bí àwọn ará bíi."
God bless you, Liz Anjorin. Bẹ́ẹ̀ni. Ah.
Ṣé kan tí mo sọ yé yín?
Bẹ́ẹ̀ni.
So ẹ máa bá ṣòyìn lọ, kò ní bàjẹ́ fún yẹn, túbọ̀ pẹ́ fún wa ò máa mi.
Àmín.
Ojú òní tì.
Ó ṣe ọkọ mi.
Tó bá ń ka àwọn abiyamọ lórí social media, tó ń ka abiyamọ tó ń rọ̀gbà yí ọmọ ẹ̀kọ́, tó ń rọ̀gbà yí ọmọ ọlọ́mọ, ìkan lára wọn ní.
Ó ṣe ọkọ mi, thank you.
Elédùmarè tó ìdẹ̀ ṣe yín ní àgbà àyà, kò ní ṣe yín lágbà òfò.
Àmín, ó ṣe ọkọ mi.
Àgbà dáadáa ní àgbà tó fi ń ṣàdúrà pé àmì ìtàwọn ìyá tá a bá rí yín ta tọwọ́tọwọ́ la máa fi kí yín, la máa fi yín yangàn.
Thank you. Wọ́n náà wàá sọjọ́ fáwọn ọmọ, àwọn ọmọ á sọjọ́ fún ẹ.
Ẹ yàtọ̀ sáwọn yóò fò tó máa dárúkọ everybody máa sápamọ́ pé ta ni yóò ṣì. Elédùmarè dẹ̀ yín ṣe yín ní yóò ṣì, kò ní fàgbà yín ráre.
Àmín.
Bẹ́ẹ̀ dé tí ń súnmọ́ o, eléyìí ibú wọn wá tó fẹ́ gbé yín mọ́ra o.
Bẹ́ẹ̀
Ẹ tètè lẹ̀ wọ́n lókò pa ọ̀kẹ́ mú gbálẹ̀ kẹ́ bá wọn dà.
Bẹ́ẹ̀ ni.
Torí bọ́ gbé yín mọ́ra láti ẹ̀yìn fún bẹ́ẹ̀ orí ibú.
Láyé. Kò sí yẹn mọ́. Kò sí yẹn mọ́.
Bẹ́ẹ̀ dé tí ń súnmọ́, kò ní bàjẹ́ fún yín.
Ó ṣé ọkọ mi, thank you, love you loads, bye darling, bye bye. Take okay, ẹlòmíì náà ti fẹ́ wọlé. Màámi, mo ti gbé yín wọlé, ẹ sọ̀rọ̀ sí speaker. Ó yẹ ẹ bọ́, ẹ sọ̀rọ̀.
Ọmọ ìyá mi, kò ní bàjẹ́.
Kò ní bàjẹ́ fún yín màámi, ẹ káàsán máa. Ẹ máa sọ.
Mo ti dáhùn, mo ti dáhùn.
Àhá, ó yẹ ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ sọ̀rọ̀, ẹ ti wà lórí speaker.
Abiyamọ gidi.
Gbé ẹ ṣé mà.
Abiyamọ tó ń bá sẹ́mi nínú ìgbà tó ń Lizzy Anjorin làwa náà.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé mà, ẹ ṣé gan ni mà, ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ pẹ̀lẹ́ mà.
Yes ma.
Ẹ rí ṣé rí, mo fẹ́ kí mo fẹ́ ṣé ẹ wo Tóyìn Ọ̀gàngán ń jẹta tó sọ nípa Lizzy Anjorin.
Mi ìwọ máa lọ wo ni mà, orí speaker lẹ, orí live show lẹwà màámi o, màámi, orí live show lẹwà o. Ṣé wà lórí live show báyìí? Live show mo gbé yín sí o. Hello ma, hello.
Ọmọ orí èmi náà wò, àjọ wà ń bẹ̀ ni.
Aha, okay.
Àjọ wà ń bẹ̀ ni, mi kàn comment ni.
Okay ma.
Àjọ wà ń bẹ̀ ni àwọn. Tèbí gèlè rè, gèlè búlù rè ló ta kọ̀ọ̀kan sókè yìí. Mo wà ń bẹ̀.
Okay, ìyá mi. So mi wo ẹ̀kọ̀ọ̀kan ni mo máa ń jálu show wọn, ṣé mọ̀ ìjẹta yẹn mo wà ń bi iṣẹ́.
Ó ní wọ́n dúró tó ń ṣe gbogbo ìwà tó ń gbà tó ń wà lọ́dọ̀ àwọn ará bí.
Bẹ́ẹ̀ ni.
Ó ní pẹ̀lú ẹ̀ náà, ó ní Lizzy tún wà nú àwọn tó tún help òun.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn lásán ti tó. Kò sí reference kan tó jù yẹn lọ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
And it's a very good reference.
Bẹ́ẹ̀ ni.
But àwọn tó bá máa gbọ́ ló máa gbọ́, àwọn tó bá máa mọ̀ ló máa mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Mo fi Ọlọ́run bá ṣẹ̀rí, níjọ́ tí ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ yẹn pé 4 days tí wọ́n ti ṣépè fún mi, mo ti delete gbogbo wọn pátá.
Tata.
Wàláì. Ẹ̀dẹ̀ kúkú wà bẹ́ẹ̀ níjọ́ tí ń bá ọmọ mi jà nítorí ọ̀rọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, mo wà ń bẹ̀, bẹ́ẹ̀ ni.
Àṣírí ẹ̀ tí wọ́n rí ni gẹ́gẹ́ bí ohun tí Zima máa sọ.
Bẹ́ẹ̀ ni.
Ọlá ẹ̀ tí wọ́n rí yẹn ni. Òun mo ṣe máa ń sọ fáwọn ọmọ mi pé nígbà tẹ́ bá ní mo wà lẹ́yìn ẹ̀ Lizzy, torí ìyá Lizzy náà dẹ́ ń pè mí. Ṣé mo gbàdúrà kẹ́yìn
Ṣebí gbogbo wọn náà dẹ̀ ti tán sí Lizzy, gbogbo wọn ti tán sí ti Lizzy, ẹ ti yí gbogbo wọn lọ́kàn padà, wọ́n ti di ti Lizzy.
Mo ní ẹ̀yin tẹ́ ẹ̀ tiẹ̀ tí ì tó, àmọ́ ẹ̀ ń ṣe dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ṣé mo máa gbàdúrà kẹ́ ṣubú ni?
Àtọ́.
Nígbà tí n bá ti fẹ́ ṣubú ní, báwo lẹni tó ga jù lọ mo ṣe máa ní kó ṣubú?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà máa wálẹ̀. Ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ni mà.
So nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé ṣẹ́rí gbogbo ń tẹ̀ ń sọ yẹn, ìwọ̀nba change tó ń fáwọn ọmọ yẹn kò jẹ́ kó rí wọn pé rárá. Wọn ò ní gbọ́, àmọ́ lọ́wọ́n àjẹkọ́ gbọ́.
Àmín.
Àmọ́ tèmi, mo mọ̀ pé Lizzy ò lè wálẹ̀, wọ́n ń ṣe
Láyé láyé, ẹ ṣe wá mọ̀ pé Màámi, ṣe mọ̀ pé tá Bẹ́ẹ̀ni.
ẹ kò lè wálẹ̀. Wọn ò ní first sight ni. Ọmọ bíi tèmi ni, ṣé àwọn àtàbá ti jẹ́ ọkọ̀ọ̀kan bá ṣe bó ṣe máa ń rí nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n yẹn máa ń pa olé mi náà lórí nígbà tí wọ́n kékeré nìyẹn.
Ẹ sọ bẹ́ẹ̀.
Gbogbo ohun tí ìṣe náà máa ní mo ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ò domi wá ló domi.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ò fa mi wá ló fa mi.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ń bù wá ni mo bù.
Bẹ́ẹ̀ni.
Gbogbo wọn dà lẹ́nu, bó ṣe rí nìyẹn. Àgàgà ọmọ April 8 lèmi, April 4 lòun.
Bẹ́ẹ̀ni.
Ṣe ti fi pé ìyá àtọmọ ni wá?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan wá similar ni.
Bẹ́ẹ̀ni.
Tó ti yé yín, ẹni pé kó má worry. Àmọ́ àwọn tí ò bá wà relevant, kó má dá wọn lóhùn.
Bẹ́ẹ̀ni.
Tèmi nìyẹn. Irú bó ṣe ń ignore ọmọkùnrin tó wà ní Germany yẹn, kó tún ignore tó fẹ́ dá sí lamẹ́ríkà tí mo ṣe voice mail ránṣẹ́ sí yẹn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni
Kó ignore yẹn náà. Then some of the, what is it called, the actresses or the actors, wọ́n kó ignore wọn because wọ́n fẹ́ fi ọmọ tó ń jẹ́ Fọlá yẹn, wọ́n fẹ́ fi sọ lẹ́nu ni. Wọ́n fẹ́ jẹ́ kó ọmọ yẹn gba kí ọmọ pé gbàtọ́ ọmọ yẹn bá bẹ̀rẹ̀ sí ní dá lóhùn, according to the voice tí mo ṣe ránṣẹ́ sí yín, wọ́n fẹ́ gbé ọmọ yẹn sókè. Wọ́n dẹ̀ fẹ́ kó jẹ́, wọ́n dẹ̀ ti mọ̀ pé orúkọ Lizzy máa ń pawó. Òun náà ṣe ń pùṣẹ́ pé lọ́dà lóhùn, lọ́dà lóhùn. Wọ́n wá mú yẹn lọ sí embassy, wọ́n fẹ́ fi gba visa.
Irọ́.
Gbogbo nǹkan tí wọ́n ń ṣe ojú pé kó ṣáà travel out.
Bẹ́ẹ̀. Màámi, ṣé gbogbo ṣé gbogbo màámi màámi Màmá, màmá.
Nítorí mo ní ọmọkùnrin nínú àwọn ọmọ mi tí mò ń sọ yìí, púpọ̀ náà àwọn onítìátà yẹn lọ́rẹ́. Àmọ́ Hide identity èmi o.
Màmá, ṣé ẹ rí, ṣé gbogbo àwa tá a wà ń lo òyìnbó yìí ló ṣoríire?
Gbogbo wa kọ́ o.
Aha, ọ, ẹ wò ó, ẹ fìyẹn ṣe rí ilé tí a bá fi tọ́mọ, kí ni Yorùbá ló máa ṣe? Ìrì ló máa wó.
Definitely, bó ṣe máa rí nìyẹn.
Ọ̀, àìmọye àìmọye ọmọ ní tíátà tó wá sílùú òyìnbó, tó wá jókòó sílùú òyìnbó, tá àgbọ̀ orúkọ wọn mọ́, tó rá máa yé, tó rá máa yé.
Bó ṣe máa rí nìyẹn.
Irú wọn wà Dublin, wọn tó rá máa yé, tí wọ́n rá máa yé kí ewé tiẹ̀ la máa fi ń ṣe example ní Dublin yẹn lẹ́pà ṣáńdí. Ṣẹgbọ́n ẹgbọ́n mọ́, ẹgbọ́n mọ́ Dublin ló Ẹ̀hẹ́, Dublin ló wà náà.
Àgbọ́mọ́ o.
Ṣẹgbọ́n ni ṣẹgbọ́n orúkọ ẹ̀ mọ́? Ṣẹgbọ́n orúkọ ẹ̀ mọ́?
Àti ẹ̀gbúrò ẹ̀ mọ̀. Àwọn yẹn dẹ̀ nígbà kan
Nígbà kan ni, nígbà kan ni, ṣùgbọ́n ti Lizzy, current champion, ṣó ti yé yín?
Bó ṣe wà nìyẹn.
Champion forever ni Lizzy.
Lizzy ò lè wálẹ̀.
Champion forever ni.
Mo like ọmọ náà bí ìmọ̀ tí mo fi like ẹ̀.
Champion forever ni.
Bí àjọ jẹ́ Aries tàjọ jẹ́ ni òbí kí ni kò tiẹ̀ yé mi.
Champion forever ni. Àwọn Aries kankan ò dáná àwọn ó ṣe gbogbo Aries ló dá.
Nítorí mo ti ń wò ti pẹ́ ńgbà tó ti ń jó, tó tiẹ̀ ti dèrò fracas ni mo ti ń wò. Mo máa ń like ju ẹ. Ẹ rí pé bó ṣe, ẹ rí pé mo máa ń wò ó ní pé èmi ni bí mo ṣe rí mo wá sí sí nìyẹn. Bí ṣe bẹ́ẹ̀, bí ṣe wà hard working, tí ṣe gbogbo ẹ̀. Ẹ sọ fún mi pé àwọn ọmọ mi márààrún, èmi ni mo fún wọn wá yìí.
Ẹ sọ bẹ́ẹ̀ náà, ṣe àìmọye ọ̀rọ̀ tá a máa ń sọ.
Wàláyì, márààrún èmi ni mo kó wọn wá sí ìlú yìí. Bàbá wọn, mi ò já wọn bàbá wọn ní ₦1. Wọn ò dẹ̀ bá mi rán wọn lọ sí school. Mi ò dẹ̀ worry.
Wọ́n dẹ̀ ṣoríire, wọ́n ṣoríire dáadáa.
Àwọn ṣe kí ni?
Mo bank, how are you?
Mo ní tó wà tó ti cross lọ Canada ti wà nù wọn láti bí.
How are you, Mo bank? God bless you. Ẹ ṣé gan ni màámi, àgbò ní tán lórílẹ̀.
Ẹ bá mi kí o, ẹ bá mi kí Lizzy o.
Ẹ ṣé, ó ń gbọ́ bẹ́ẹ̀ yẹn náà. God bless you, ma.
Ẹ bá mi kí.
Ẹ ṣé ma, thanks a million. So bí mo ṣe ń sọ fún gbogbo yín, ẹ lọ wáṣẹ́ ṣe, iṣẹ́ ló ń gbé ní débi gíga. Ilé tá a bá fi tọ́mọ, ìrì ló máa wó. Nítorí pé ṣe rí Lizzy tẹ́ ń fẹnu, tẹ́ fẹ́ máa fẹnu já wáyà ẹ̀ yìí, àdúrà tó ń gbà fún àwọn èèyàn mímọ́, àdúrà tó ń gbà fún, àdúrà òdì ẹ̀ ló máa lọ bá ẹ̀yin, ló máa lọ máa bá ẹ̀yin èèyàn burúkú. God bless you. Ẹ orí speaker lẹ́wà o, the best.
Yes, ma.
Ó yá, ìgbóhùn sókè.
Ẹ rọra, mummy.
God bless you. Mo wà ń bí.
Ẹ rọra, mummy.
Mo wà ń bí, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ẹ pẹ́ fún wa mà.
Àmín.
Ẹ pẹ́ fún wa mà.
Àmín.
Lágbára Ọlọ́run, gbogbo ibi tí àwọn ọmọ yín náà bá tán bá dùgbà, ọ̀nà rere ló máa jẹ́ fún wọn.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ṣe, hello ma.
Mo ń gbọ́.
Bẹ́ẹ̀ ṣe dúró because àwa ti mọ̀ yín ti pẹ́ pé abiamọ gidi ní ẹ̀, kì í ṣe abiagba.
àpọ́bì.
Àfi tí ẹ bá mọ ìdí ọ̀rọ̀ yẹn ló kù. Tẹ́ bá dẹ̀ ti rí òtítọ́, ẹ máa padà wá sọ pé bí ó ṣe rí leléyìí, torí pé ẹ níbẹ̀rù Ọlọ́run lọ́kàn.
Ta ni ìbá
So Ọlọ́run máa dúró ti gbogbo àwọn ọmọ tó ti ara yín jáde.
Àmín.
Wọn ò ní ṣe ẹsẹ̀ gbé ní agbára Ọlọ́run.
Àmín Jésù.
First and foremost, ma, ẹ̀yin ẹ wo Lizzy Anjorin. Mi ò kì í ṣe mistake, spirit mi ò kì í ṣe mistake láti mú mùkúmù because I have a very great spirit.
Mo mọ̀, I know you.
Spirit mi kàn mú woman yẹn ni. Ọmọ mi, èmi ti fẹ́ràn Yèyé Mẹ̀ṣọ́ látìgbà tí wọ́n ti ń ṣeré, kò ń bá wọn ṣeré rádaràda. Ó dẹ̀ wà bold, small but mighty, lẹ́gẹ́lẹ́gẹ́ can destroy ni.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Èyàn ò lè fojú di akíkanjú ni.
Bẹ́ẹ̀ni, ẹni jọ lọ́run
Torí ẹ̀ tó bá ti comment ẹni, Torí ẹ̀dá bá ti comment lẹ́ni wí ẹ̀, mo lọ máa ń jà níbẹ̀. Mo ṣe wọ educated tó, èpè gidi ni mo máa ń wọn kóńgó èpè fún wọn ni.
Bẹ́ẹ̀ ẹ bá túbọ̀ wọ́n fún wọn, ẹni jọba lọ, olúwàjẹ̀dá lọ, ọ̀rẹ́ mi kan ló ń kí mi.
Mi ò tẹ because bẹ́ẹ̀ ni mà, because mi ò ń báyàn jà lórí social media torí Lizzy Anjorin. Ọlọ́run rí tí mò ń sọ yìí. I lost a millions of naira because of one customer tó wà lórí fracas, tó ń join àwọn olórí burúkú tòkè ọ̀hún yẹn. Ó ní, "Go with your money." Ó máa
Ẹgbọ́n sókè, ìbọlẹ̀ tún sá lọ. Èyá connecting, ó ń connect, ó ń reconnect ó.
Ọmọ tí ò níyà, tí ò ní bàbá, kò dẹ̀ sọ pé òun wá láti ìdílé olówó. Humble beginning ló ti wá. Ó dẹ̀ dìde sókè. Ẹ wá ti torí pé ẹ mọ ẹjọ́ máa mo máa gba time yín díẹ̀ o.
Ok, ẹ máa sọ lọ, màmá mi.
Nígbà mi, ọ̀rọ̀ wọn ò kì í jẹ́ kí n rórun sùn.
Bẹ́ẹ̀ ìyá.
Tó jẹ́ pé àti chọ́ọ̀chì àtẹniwí ẹ̀ àtọ̀dọ̀ Táíwò Òjò, èpè ni mo máa ń fún wọn. Mo máa ń dìídì gégùn fún wọn ni. Gbogbo ẹni tá a bí nínú obìnrin tàbí tá a gbé jáde nínú obìnrin tó bá sọ pé kí Lizzy Anjorin wálẹ̀, tọmọtọmọ tó fi dórí ìran kẹwàá, wọn á máa tọrọ jẹ ni. Wọn à ní gòkè láyé.
Àmín Jésù.
Wọn à ní fọhùn.
Àmín.
Wọn à ní gbọ́ gbogbo ohùn àwọn ọmọ wọn.
Àmín Jésù.
Kí ló dé? Ẹni ẹlẹ́ni ó sọ bóun ṣe bẹ̀rẹ̀. Ẹ wá gbógun tì í. Ẹ wá sọ.